Wetwe. Pono first minute na mehwɛ akyinkyimi ne ho abobɔ kɔnyɛ ɔhyehye tintimi obi atu dɛ nso ame dɔ ma menti bi papa wo ɔna na ewu mpo ma ne finga di bi fresh boy menkasa da bia ne bonyo ne tempo mbɔn ne hwɛm ayɛ dɛ omo yolo ɔne na ne girls nya anyɛ kolo perfume ahyɛ ne ma ne paa hyehyɛ do obolo Papi Kojo ame de mensesa da. I'm a stand up guy nti mentena da hwɛ Nyame de mu mu so de menkyia da mumbɔ bia nti menkyia da. What? Kyene mam, bro ne mam, ehu dem girl na re ne mam bɛhye rush me chest re ne mam afei na meenya me girl she won't come. Why late? How kids mbɛɛ believe me star my great hwɛ me swag ediban my taste hwɛ me watch hwɛ wo time I late.
Je m'appelle Woody Keita. J'ai créé ma marque de vêtements Woodika il y a 2 ans maintenant. Donc j'ai grandi, j'ai vécu en France et je suis venue il y a 2 ans pour créer et lancer la marque de vêtements Woodika, qui est une marque pour les hommes, pour les femmes, au style afropolitain.
Ṣé kí n kígbe sókè o? Ṣé kí n dẹ́mọ̀ fasta? Ṣé kí n kígbe sókè o? Ṣé kí n dẹ́mọ̀ fasta? Náà mo ti lówó, jó wà lẹ́sẹ̀ mi o. Náà mo ti lówó, jó ti wà lẹ́sẹ̀. Ṣé kí n kígbe sókè o? Ṣé kí n dẹ́mọ̀ fasta? Ṣé kí n kígbe sókè o? Ṣé kí n dẹ́mọ̀ fasta?
Donc aujourd'hui, je suis contente de vous recevoir à Woodikasso parce que c'est un peu, c'est pas l'aboutissement, mais c'est déjà une étape en plus d'avoir créé, après avoir créé la marque de vêtements. Et je suis contente en plus d'être entourée de mes proches.
But I know they ask me you, they want to know how things they go for my country you. It don't polo, people don't colo, and Jisoro, e no easy, no money you, no light you, but anchor, e no dey flow. If you vex you, then go come up, then go call me you, carry you go. I never tell you me oh shama, I never tell you, never tell you me oh shama, lama. I never tell you me oh shama, I never tell you, never tell you me oh shama, lama. Ṣé kí n kígbe sókè o? Ṣé kí n dẹ́mọ̀ fasta? Ṣé kí n kígbe sókè o? Ṣé kí n dẹ́mọ̀ fasta? Náà mo ti lówó, jó wà lẹ́sẹ̀ mi o. Náà mo ti lówó, jó ti wà lẹ́sẹ̀. Ṣé kí n kígbe sókè o? Ṣé kí n dẹ́mọ̀ fasta? Ṣé kí n kígbe sókè o? Ṣé kí n dẹ́mọ̀ fasta?